Èèyàn mẹ́ta kú sódò nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi lẹ́kọ̀ọ́. Àwọn èrò 11 lórí kó yọ nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi kan tó wáyé nílùú Èkó lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kejì ọdún 2024 yìí, nígbà táwọn mẹ́ta kan bómi lọ ráúráú. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 7:30 àṣálẹ́ ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ní ọkọ̀ ojú omi elérò 14 ọ̀hún gbéra kúrò lébùté kan tí wọ́n ń pè ní Adax Jetty nílùú Ìkòròdú, ṣùgbọ́n lójijì ní ẹ́ńjìnì ọkọ̀ ọ̀hún déédéé daṣẹ́ sílẹ̀ láàrin agbami. Nígbà táwọn èrò inú ọkọ̀ ojú omi ọ̀hún kò tètè rí àwọn tó máa wá dólà ẹ̀mí wọn ní ìpayà àti wàhálà dé bá àwọn tó wà nínú ọkọ̀ náà. Èyí ló sì fà á tí ọkọ̀ ọ̀hún fi dojú dé láàrin agbami. Akọ̀wé àgbà àjọ kan tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Èkó, Lagos State Emergency Management Authority, LASEMA, Dókítà Olúfẹ́mi Dámilọ́lá Òkè Ọ̀sányìntólú, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kejì ọdún yìí, sọ pé lójú ẹsẹ̀ táwọn gba ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ awakọ̀ ọkọ̀ ojú omi ọ̀hún làwọn ti tẹ ọkọ̀ létí láti lọ́ọ́ dóòlà ẹ̀mí àwọn èèyàn ọ̀hún. Ṣùgbọ́n nígbà táwọn fi máa débẹ̀, ọkọ̀ ọ̀hún ti dojú dé sínú omi, táwọn èrò mẹ́ta sì ti kú nígbà táwọn rí àwọn 11 gbé jáde láàyè. Ó ní ní nǹkan bíi aago 7:30 àṣálẹ́ ọjọ́ náà ní ọkọ̀ ojú omi ọ̀hún gbéra kúrò ní ibùdókọ̀ rẹ̀, ṣùgbọ́n kò pẹ́ tó fi daṣẹ́ sílẹ̀ láàrin agbami. Kásì tó débẹ̀, ọkọ̀ ọ̀hún ti rì sínú agbami. Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn òmùwẹ̀ tí wọ́n ń bá àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ojú omi nílùú Èkó ṣiṣẹ́, ìyẹn Lagos State Waterway Authority, LASWA, la fi rí èèyàn 11 gbé jáde láàyè nígbà táwọn mẹ́ta yòókù kú sínú omi ọ̀hún. Ilé ìwòsàn kan tó wà lágbègbè Ìbẹ̀ṣẹ̀ nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó la gbé gbogbo àwọn 11 ọ̀hún lọ fún ìtọ́jú tó péye. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, akọ̀wé àgbà ọ̀hún ni àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ náà, táwọn sì máa fìdí ohun tó ṣokùnfà rẹ̀ múlẹ̀ kírú ẹ̀ má bàa wáyé mọ́ lọ́jọ́ iwájú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.